Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Why do I want it? I can tell you, I'm well educated.
Yes, we know.
Sound.
Abala.
Brilliant.
Batoba.
Brilliant. One of the best alumni of Chicago State University. Check it out. Left the school for honors. I was a tutor as a student of my fellow classmates. And I was one of the most sought after graduates of that period, recruited by the best accounting and financing in the world. I had five jobs before my month of graduation waiting for me. And to achieve honors, summa cum laude is not easy while you still have to work. I did put all together because I was focused, I was effective, I was organized. And able to juggle my timetable and build my life on a straight lane of athleticism.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Ga Lai Muhammed na ciki, mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi haka. Fashola ka yo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos, mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kú tì mí nínú, Ọlọ́run kú tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́, Ọlọ́run kú tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na madi.
Káyọ̀ wúlò ṣó tí yóò wọ́n àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọgbà ìláyé tó ṣe sanwó tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe mí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá bùsí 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 mi. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù irọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa jọra ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4 beyond no grace.
You I no grace, so nine bro, nine bro, nine bro, nine bro, nine bro, nine bro. You I no grace, you I no grace, nine bro, nine bro. Aya ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Aya ọ̀lẹ là ń gbà Yomi, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbà ìyàwó tí mo bá fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Yomi, kò sẹ́ni tó lè gbà ìyàwó tó fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.